Abẹ́rẹ́ mi tó dìde lọ́la
Yóò tọ iṣẹ́ wọn
yóò tọ iṣẹ́ olóyè Sunday Igboho lẹ́yìn ni. Tí ó bá tọ̀ lẹ́yìn, kò lè láṣeyọrí.
Láṣeyọrí.
So olóyè Sunday Igboho jẹ́ ẹni tó ní inú mímọ́, tó ọkàn rẹ̀ free sí àwọn èèyàn. Láwọn ẹni máa ń sọ pé ó wà lousy, pé tí máa ń sọ̀rọ̀ jù. Sẹ́ni tó bá ti tọkàn ẹ̀ bá ti free, yóò máa sọ̀rọ̀ jù.
Yóò máa sọ̀rọ̀ torí kò bọ́kàn rẹ̀ ṣe rí ló ṣe sọ̀rọ̀.
Ló ṣe sẹ́ni gbogbo ẹ̀ tó bá ti máa dákẹ́ Tẹ́ tipátipá ni ó fi máa sọ̀rọ̀.
tí wọ́n dákẹ́, ẹ fura o.
Ah, subhanallah, tí ó fi pààyàn ẹ̀ ní ma.
Ẹ tún sọ gan nígbà tí gbogbo nǹkan tún lé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ah, Yorùbá Nation yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń takò wọ́n ti.
No bàbá.
Ọlọ́run ṣàlùwà wa.
Ìyàwó tí ì jẹ àwọn èèyàn ẹ pàwọn náà dákẹ́ àsọ̀rọ̀ kan mọ́.
Ẹ kọ́kọ́ dákẹ́ náà.
Ẹ̀rọ ń yabọ̀ ní kì í ṣe ẹnìkan.
Ìsọ̀rọ̀.
A ti fẹ́ sọ alẹ́ nu, àwa dákẹ́. Tá a bá kúkú gbà, kì í ṣe family wa la fẹ́ gbà fún. Kí torí ìyà tí ń jẹ́ àlàrà fi wò pé ká máa pariwo, káwa náà lu àǹfààní tá a ní. Nígbà tó dẹ̀ fẹ́ sọ wá lẹ́nu bí ẹni pé báyà family wa nìkan.
Abẹ́ gbà kankan bẹ́ẹ̀.
Bàbá ìgbà fún epo lọ́wọ́ ilé ìsìn sáré, àwa nìkan la ń repo ní 1,300, 1,200 ní.
1,500.
1,500 láwọn nìkan la ń rà ní gbogbo wa la ń rà. Ìyà yẹn ò tí ì dé. Kì í ṣe tójú o.
Àgbà àti pé ẹ ti gbà pé ẹ ti.
Rárá o. A rí i pé àwọn èèyàn ò tí ì ṣe, torí pé Ìgbò ò tako Yorùbá Nation, Haúsá ò tako Yorùbá Nation, àwọn Yorùbá ara wa náà ni wọ́n ń tako
Yorùbá.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lára béèrè tí wọ́n tún ní ká bí eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà fẹ́ gbọ́ àrìn, torí mi gẹ́ tún ní ìbéèrè kan personally lábẹ́ ẹ̀. Wọ́n á kọ́ gba bíbá ìwọlé náà. Wọ́n ní nípa kí gan ló bí àáfà Yorùbá Nation táwọn èèyàn ń pè yín léni lórí afẹ́fẹ́, Yorùbá Nation, àáfà Yorùbá Nation, Yorùbá Nation. Ah, a rí i pé nígbà kan ẹ̀yin àti bàbá Sunday Igboho ẹ̀ ń bá wọn ṣe lórí n tí wọ́n ń jà sí gangan pé a fẹ́ gba Yorùbá Nation. Kí ló bí sẹ́ mọ́ra rí ni, àti pé bóòlù gan ló tẹ̀ ṣiṣẹ́ lẹ̀ gan, kò yé wa.
Àfáà wa Saudi, kò ní bàjẹ́ fún yín.
Àmín, àmín.
Torí pé àlẹ́ àárífù yu'rafu lè àárífù. Ọlọ́run sì ní ẹni ńlá.
Allahu akbar.
Ẹ sì ní wálé màláìláì.
Àmín, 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 àmín.
Ẹni ó bá rìnà rí ìyàn, ìyàn ló ná.
Allahu akbar.
Ìyàn ló ná. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa bá gbà mú.
Àmín, àmín.
Lọ́wọ́ àṣẹ Ọlọ́run.
Àmín Allah.
Ṣé rí ọ̀rọ̀ Yorùbá Nation
Bàbá.
tí mo dá sí?
Ẹ dá sí.
Àníyàn kan ló jẹ́ kí n dá sí, táwọn èèyàn fi wá ń lẹ, táwọn fi wá fún mi ní label Yorùbá Nation.
Yorùbá Nation.
Tàbí ká sọ pé àníyàn méjì
ló fà á tẹ́ fi dá sí nígbà náà.
Bẹ́ẹ̀ ni, àníyàn méjì. Torí mo jókòó tí kémi tó lè dá sí nǹkan, mo kọ́ máa ń jókòó, màá ṣe tàfákùrù lórí nǹkan yẹn, màá jókòó, màá ro nǹkan yẹn síwájú, màá rò sẹ́yìn pé kíní yìí só bójú mu.
Ṣé mo lè dá sí?
Nínú ẹni tó kọ́kọ́ tako Yorùbá Nation ni mo wà.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Wàláhì, ní bá ti kọ́kọ́ dé gbàm, nínú ẹni tó kọ́kọ́ tako.
Kò sọ̀rọ̀ níbi tẹ́ ń sọ.
Pé kó báwo ló ti fẹ́ work, kò lè work, ẹ jẹ́ lọ́jọ́ kó ara yín jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n lẹ́yìn àìmọye ọjọ́, àìmọye oṣù, wọ́n á máa ń wò pé nínú orílẹ̀-èdè tá a wà yìí lóòótọ́, láti 1960, kí ni nǹkan amáyédẹrùn tá a lè sọ tọ́ka sí pé mẹ̀kánná ń benefit látara rẹ̀?
tá a lè
Wọ́n á rí i pé là kò sí nǹkan kan.
Kò sí Nǹkan kan.
Láti 1960.
60 tí ibi tá a gbadé yìí.
Kò sí ọ̀rọ̀ bàbá ibi Ọlọ́run yóò gbogbo ẹ̀yin fans, gbogbo yín pátá, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ò ní fi ń sílẹ̀ o. Ẹ bá wa ṣe àdúrà gidi fún àfáà wa Saudi.
Hánukun rọ.
Kọ́lọ́run bá ó bá wa ájì ìrọ̀rùn, ájì màbúrúrù pẹ̀lú umura alálọ́tún lọ, kọ́lọ́run bá wa jogún rẹ̀ fún wa.
Àmín, àmín.
Pẹ̀lú gbogbo ẹ̀yẹ fans, ọ̀dọ̀wọ́ Ọlọ́run, ọ̀dọ̀wọ́ gbogbo yín àti ọ̀dọ̀wọ́ gbogbo wa.
Allahu akbar.
Gbogbo ohun tá a bá lè fi support wọn, tá a fi lọ, tá a fi bọ̀, torí pé bàbá, téèyàn bá kó lórílẹ̀‐èdè yìí tó lọ sí orílẹ̀-èdè míì, yóò mọ̀ pé ìyà gidi hánrán Ní ọ̀pọ̀ mẹ̀kúnnù ń jẹ lórílẹ̀‐èdè.
Allahu Akbar.
We lack social amenities. Kò síná.
Kò sómi.
Kò sómi.
Ọ̀nà ò dáa.
Ọ̀nà ọ̀dà. Education báàbù láà. Health care láà.
Láà.
Báàbù. Ọ̀nà kí wọ́n á ní mẹ̀kúnnù.
Kí la lè tọ́ka sí?
Kí ni ìgbádùn tí mẹ̀kúnnù ń gbádùn lórílẹ̀‐èdè? Kò sí. Máa ń padà rí pé ah, ní tí mo sì takò yìí, òdodo ọ̀rọ̀ làwọn èèyàn yìí ń sọ.
Làwọn èèyàn ń sọ o.
Bàbá tó dẹ̀ bí mi kì í dúró lẹ́yìn Àbòsí.
àbòsí. Allahu Akbar.
Ẹ̀rí ọkàn wa ń jẹ́ mi.
Ìdí àkọ́kọ́ nù.
Ìdí àkọ́kọ́ nìyẹn. Ìwọ bí mo ti wá rí báwọn, mo wá dákẹ́.
Ẹ wá lè sọ̀rọ̀.
Mi wá lè sọ̀rọ̀.
Ẹ wá wò pé
Tako wá ń wò ó. Mo wá ìdí ẹlẹ́ẹ̀kejì ni pé mo wá ń retí àwọn tí wọ́n jẹ́ àwọn àsátísà, àwọn sùyúhù wa.
Ẹ̀yin náà síwájú níbi kíkà tẹ̀lé.
Pé mo wá ń retí pé a rí inú àwọn àáfàá wa láti bóyá wọ́n rí tí mo rò yẹn, àwọn náà ó rò ó.
Wo akẹ́ follow wọn direct.
A kàn follow wọn.
A máa support wọn.
Láì mọ yóò sùn, wọ́n á rí pé Àwọn èèyàn wa bí mo ti wá tako yẹn, àwọn kan náà tó ti wá dìde, wọ́n wá ń tako, wọ́n wá tako tún náà àtàjọ jẹ́ Àfáà.
Everybody bá silent. àfáà.
Ah, wọ́n á rí pé àfi kí n jáde kí n ṣàtúnṣe. Ojú tí mo kọ́kọ́ fi wọ́n yẹn kí n sojú tó dáa. Ẹni táwọn èèyàn yìí ń sọ tí wọ́n ń béèrè fún lóòótọ́, wọ́n ń béèrè pé Yorùbá Nation, pé kí ni tó bí Yorùbá Nation? Ní tó bí Yorùbá Nation ni pé ìyà tí ń jẹ àwọn èèyàn, pé bóyá tó ń kálukú bá pín, ìyà yóò stop.
Stop.
Àìríṣẹ́ṣe, àìríná.
N tó bí gẹ́gẹ́ nìyẹn.
Olómi tó mo ti wá rí pé àwọn àfa
Tí nǹkan bá dé, anybody ò ní sọ̀rọ̀ nípa Yorùbá Nation.
Ẹnìkan wàláhì, ah, tó kálukú, ah, bàbá, ṣé ká ajá àfa àṣọ ní ká má ṣiṣẹ́ ìjọba ni?
Ní ká má ṣiṣẹ́, àwọn náà lè dé táyì.
A lè pé èèyàn já àfa pẹ̀lú sàtífíkètì sànàwíyà, bàbá, èyí ò fi gbaṣẹ́.
Èyí ò fi gbaṣẹ́.
Tí wọ́n dẹ̀ máa ṣiṣẹ́.
Ìṣẹ̀mí ayé rọrùn.
Ẹni tó bá lóun ò ṣiṣẹ́ ìjọba, wọ́n wá iṣẹ́ àwọn creative work kan bẹ́ẹ̀ tá ìjọba máa ń gbé kalẹ̀.
Vocational training.
Vocational training, wọ́n gbé lẹ́ fún adẹ̀ tó wọ́n sanwó sùn fún. Àwọn náà, àwọn bàbá, àwọn adarí yìí, wọ́n ń tọ̀ ayé Saudi lálọ yìí náà, àmú náà lọ lọ́jọ́ kan rí. Ọ̀nà ló lọ bí ilẹ̀ bí ẹni ìwà pátá ní gbogbo ilẹ̀ wọn, àtúnwó mi lòdù wa lọ. Àwa tá a lókun sí Saudi lókun ni?
Allahu Akbar.
Saudi ò lókun, apáta gbogbo ilẹ̀ wọn. A mọ̀ sí ṣáwá òrí ni ya àmọ́ mi lọ, kò sí pé mi lọ, kò sí pé owó mi tì, kò sí pé kankan tì.
Títóbi rẹ Ọlọ́run.
So mo wá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wa wọn àdá sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní takò.
Wọn
Ah, mo wá rí i pé it's time for me to stand on the truth. Mo fi wá jáde nígbà yẹn pé tí àkọ́kọ́ náà, táwọn àfáà wọ̀ bá ti dá sí i gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn òdodo tí mo sì tí yàn sì gbọ́dọ̀ tẹ̀lé òdodo, tá a sì mọ̀ pé Ọlọ́run ọba fún Ọlọ́run ló làánà pé ọkùnrin pé làánà tó láyé
Tẹ̀lé alal kadhibin náà.
Èmi o, instead tí gbogbo àwọn àfáà wa tán bá takò, arahamanu lọ́lọ́run. Bọ́n ṣe takò western education níjó ní ìlélẹ́ yìí, gbogbo ohun tí mo rò ní ẹ tó fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí aláàkí àwọn aṣáájú láwọn top top officials, Àwọn láwọn àwọn parastatals tó yẹ káwọn mùsùlùmí wà, àwọn Yẹ̀wúdí, àwọn Nasara, wọ́n ti dominate ẹ̀ nígbà yẹn pẹ̀lú ọkọ̀ kàwé.
Officials now. Àwọn
Gbogbo àti wọ́n ní àwọn bàbá olówó àwọn sọ pé ẹ̀fọ́ sí school, ẹ̀kọ́ ọ̀fẹ́ nǹkan, àwọn tán jẹ́ àwọn àgbà ìsìngbà yẹn ń takò pé Western education, pé ẹ má kọ́ ọmọ lọ, kọ́ ọmọ yín lọ.
Wọ́n tako ìwé ńgbà yẹn. Ọyìn mọ́ yín lọ.
Àràmù ni.
Wọ́n lè ríwèé card dàbí alára ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn parastatals, àwọn náà dominate ẹ̀. Ìsìn láti ṣe ńlá jù, láìsẹ̀ rí professor nínú àwọn mùsùlùmí, láìsẹ̀ rí doctor, láìsẹ̀ rí prof nínú àwọn mùsùlùmí.
Allahu Akbar.
Àràmọ́nù lọ́lọ́run bá ṣe àwọn èèyàn yìí bá ṣe ń béèrè, tá a bá náà ní ìgbà táwọn àfáà yìí ń takò, tá a bá padà gbà á, sílẹ̀ ò ní jẹ́ Islam.
Tíyàwó ní jẹ́ Islam.
Wallahi aqsamtu billahi, ìtọ́jẹ́ ó wà lára tó jẹ́ kí n darapọ̀ pé èmi ó lè jẹ́ àìnù.
Allahu Akbar.
Màá lè jẹ́ àìnù. Tó bá fẹ́ ṣe àwọn òfin kan, àwọn nǹkan kan kan, tó bá ti máa jẹ́ tí yóò Tako ẹ̀sìn, èyí ó lè tètè pariwo síta.
Pariwo síta pé bá
Pé èyí ó rí, àwọn ó rí, ṣùgbọ́n nígbà táwọn bá bò láṣẹ rí tí wọ́n bá ń ṣe àwọn constitution wọn lẹ́yìn kankan nù wa ò sí lára wọn.
Lára wọn.
Tọ́lọ́run wá ní kí àwọn ìjọba náà kan sọ pé kan náà ready, tán náà bá ready pé yá, ẹ̀já pín.
Ẹ̀já pín.
Táwa sì ti takò asìlámù, tá a ti takò nípìnlẹ̀. Ètò tó bá ṣe sọ́ọ̀fì hàn wá, ó yí àwọn tó bá jà yẹn náà jọ ráǹdì náà yẹra wọn. Òfin tó bá wá ṣe lórí Islam, bóun láṣẹ mọ̀ pọ́n sófin burúkú kan ní kọ̀rọ̀ lórí Islam tí ọba sẹ́nì kankan nù wa pẹ̀lú wọn. Àwọn èèyàn wò pé kíní yẹn ò dáa, kò dáa, kò dáa, ó lè má dáa lójú ọ̀pọ̀lọpọ̀ wọn o, ṣùgbọ́n gbà míì tí ọ̀dà èèyàn máa ń lọ darapọ̀ láti kẹ́kọ̀ọ́ tí ọ̀dà kó lè bá kó bá a mọ ọ̀nà tó gbà tako tí ọ̀dà yẹn.
Àrọ́fù ṣàrọ̀ lálẹ́ ṣàrì ọ̀làkìlẹ̀ àtàkìyà o.
Kì í sókè láti máa takò. Ẹ jẹ́ ká kọ́kọ́ súnmọ́ nǹkan yẹn náà, kájọ máa rò pọ̀ pẹ̀lú rẹ̀.
Kájọ wò ó.
Àníyàn wa làwọn kàn máa fi gbogbo ohun tá a bá rí tí ọ̀dà bẹ̀, àníyàn làwọn máa fàníyàn wa, á máa kó àníyàn wa sọ́dọ̀ ọlọ́pọ̀ Ọlọ́run kíní yìí ní ìfàníyàn sí o.
Àníyàn ṣe o fẹ́ kú díẹ̀ káàtó.
So torí Islam, torí so kémi ò lè jẹ́ ojú fún Islam Ni mo fi darapọ̀ Pé nígbà gbogbo àwọn àfa àtakò àwa ní rẹ́nì kankan tí ó tiẹ̀ tá a bá náà ní gbà á.
Ilé fi darapọ̀. Allah.
Ara márùn lọ́lọ́run ayé, gbogbo ètò ayé bàbá mo kírun nìkan lọ́wọ́ jogbo kókó sí yẹn lólówó. Ẹni tí ò kírun lówó kí lọ́kọ lọ́wọ́ bí àwọn táwọn kí lọ ya lówó jù. Tó bá jẹ́ pé ẹ̀sìn lọ́lọ́run fẹ́ẹ́ fi tó ni, àwa tá a jẹ́ mùsùlùmí lọ ya lówó jù, kò yẹ ó sèyàn kankan tó yẹ lówó jù wá lọ. Ṣùgbọ́n inú ayé tá a wà yìí, ẹ má jẹ́ àtàrà wa. Ọlọ́run ò fi ọ̀rọ̀ pé mo mọ ẹ, mò ń kírun, mò ń ṣẹ̀sìn, kò fi tó oríire ayé. Ọ̀rọ̀ Yorùbá Nation, Ọlọ́run ó lè gbà fún wa, ó lè gbà Yorùbá Nation tí ó gbé ọlọ́jọ́ gbé Tí ó sáyìn, tí ó sáyìn rẹ̀.
Ọlọ́run sáyìn Yorùbá. Àwọn èèyàn kẹtẹ tí ń sọ gan nígbà tí gbogbo nǹkan tún lé lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ah, Yorùbá Nation yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń takò wọ́n ti
No bàbá.
Ọlọ́run sọ àlọ́ wa.
Ìyàwó tí ì jẹ àwọn èèyàn ẹ pàwọn náà dákẹ́ àsọ̀ kankan mọ́.
Ẹ kọ́kọ́ dákẹ́ náà.
Ẹ̀rọ ń yabọ̀ ní kì í ṣe ẹnìkan.
Ìsọ̀rọ̀.
A ti fẹ́ sọ alẹ́ nu, àwa dákẹ́. Tá a bá kúkú gbà, kì í ṣe family wa la fẹ́ gbà fún. Kí torí ìyà tí ń jẹ́ àlàrà fi wò pé ká máa pariwo, káwa náà lu àǹfààní tá a ní. Nígbà tó dẹ̀ fẹ́ sọ wá lẹ́nu bí ẹni pé báyà family wa nìkan.
Abẹ́ gbà kankan bẹ́ẹ̀.
Bàbá ìgbà fún epo lọ́wọ́ ilé ìsìn sáré, àwa nìkan la epo ní 1,300, 1,200 ní.
1,500.
1,500 láwọn nìkan là ń rà ní gbogbo wa là ń rà. Ìyà yẹn ò tí ì dé. Nígbà ìyà yẹn bá dé, everybody ní voice out. Kò ní jẹ́ pé àwa kan làjà pé àwa kan la ń pariwo Yorùbá Nation, táwọn kan mú aláláṣẹ jù.
Yorùbá Bẹ́ẹ̀ ni.
Ìyà yẹn ò tí ì pọ̀. Tí ìyà yẹn bá pọ̀, everybody ní voice out pé Yorùbá Nation.
Allahu Akbar. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ ń wò pé àbí ẹ̀yà àti olóyè Sunday Igboho àbẹ́ ẹjọ́ lájọṣepọ̀ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, tí àbí ó tẹ̀ ní owó kan tí wọ́n gbé fún yín ni pé kẹ́ fi máa ń sọ̀rọ̀ nípa pé kíní kan ni, àbí tó rí ló ní í ṣe pẹ̀lú pé?
Wàláì, kò ní sí o. Ọ̀rọ̀ Yorùbá Nation, wọn à pè mí sí o, èmi mo dá sí o.
Ẹ̀yin lè dá sí Allah.
Wọn à pè yàn kankan sí lọ́wọ́. Àwọn kan sọ ńgbà yẹn pé ọ̀yẹ̀ kankan náà pé àwọn àfa wa àgbà tán, ẹ dákun.
Máa pè yàn.
Sọ yẹn tó máa pè yàn sí tá a jọ ní ilẹ̀ Yorùbá tá a jọ ní, sọ yẹn lè tẹ̀ pè yàn kan sí kó tó dá sí ibi ilẹ̀ Yorùbá rẹ pé owó tó bá bàjẹ́ bí gbogbo wa náà ní ọjọ́ bàjẹ́ lé lórí. Tó bá dẹ̀ da, gbogbo wa náà ní lájọ jẹ mọ̀kótó rẹ̀. Tó wá yẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ máa invite èèyàn kan specially láì sóde olókùú, láì sóde òde wàlímà.
Mo wàá fún wa ní lẹ́tà.
Ẹ wà fún wa ní lẹ́tà láì ṣe òde ọlọ́mọ. Náà fún wa lórí ilẹ̀ Yorùbá, lórí ìran yín, láì sọ àwọn máa fún yín ní lẹ́tà.
Pé wá jọ Yorùbá.
Pé wá jẹ́ ìyìn Yorùbá pè mí, olóyè pè mí nígbà mo rí akitiyan àwọn èèyàn lọ́tún lósì, lèmi náà gbé jẹ́ kí n bá wọn dá sí. Èmi náà dẹ̀ bá wọn dá sí. Ọlọ́run dẹ̀ so olóyè
Padà so yín papọ̀.
Lọ́run padà so wá papọ̀ látara ìfẹ̀míṣe tá ń fẹ̀mí tá a jọ fi ṣe.
Allah. Tẹ́yìn náà àtọkàn kan tẹ́yìn náà Allah.
Ọlọ́run fi so wá papọ̀. Ẹnì kankan ò gbowó kankan fẹ́yìn kankan lórí Yorùbá Nation pé ẹ wá gbowó, owó ìlàbí sponsor yín. Kò sí sponsor kankan.
Sponsor kankan. Allahu Akbar. Ẹni ká kú kẹ́ ń ṣe.
Oníkálukú kan ṣe títí ẹ̀ fọlọ́run.
Kó sáà fi lè dá fún gbogbo kó jọ yẹ wá.
Kó lè Kó jọ yẹ wá. Ìwọ́n gbà táwọn èèyàn sì ti ń kálukú ẹ̀kọ́, kálukú náà ti bàjẹ́ yín àtolóyè Sunday Igboho àti everybody, àwọn kálukú ti ń wòran.
Tọ̀ nígbà tí ọpọlọ kálukú bá rí sí ẹ tún wá pè.
Táwọn èèyàn bá ṣe tán, tán bá ṣe tán, we now come out.
ń jọ.
Àwọn ṣẹ̀ṣẹ̀ wà jáde. Báwọn èèyàn ò tí ì ṣe tán ló jẹ́ ká dákẹ́. Àwọn èèyàn ò tí ì ṣe tán fún Yorùbá Nation.
Fún Yorùbá Nation for now.
For now.
Ìṣe yí pé ẹ̀kẹ́ kọ́kọ́ dákẹ́, ẹ̀ ń wò sí.
Adákẹ́ àwọn wò ní o, kì í ṣe tójú o.
Àgbà àti pé ẹ ti gbà pé ẹ ti.
Rárá o. A rí i pé àwọn èèyàn ò tí ì ṣe torí pé Ìgbò ò tako Yorùbá Nation, Haúsá ò tako Yorùbá Nation, Àwọn Yorùbá ara wa náà ni wọ́n ń tako Yorùbá Nation láti wò pé kìkú sí family wa la fẹ́ gbà fún lóòótọ́. Nígbà táwọn ọmọ ìyá wa ti ń tako àpé wàhálà wà pọ̀, kí ní jẹ́ àwọn ọ̀fẹ́ Yorùbá Nation, ewu yẹ kì í sí àwọn, kì í sí family wa lágbà fún lóòótọ́. Láfi olúkálukú alẹ́ lò ní ìjà àdàkẹ́. Ọjọ́ tí Yorùbá bá ṣe tán, á jáde padà.
Àtúndé.
Bẹ́ẹ̀ ni, with full force.
Nǹkan Yorùbá kan yìí wá kì í sojo.
Ah ah, òjòbó.
Confam.
Òjòbó.
Ọlọ́run ò ní fi wálẹ̀.
Nígbà téèyàn ọba kú sórí ẹ̀tọ́ èèyàn, ẹ dákun, orí kílèyàn á fẹ́ kúlé lórí? Ànábì rẹ̀ tó bá kú sórí ẹ̀tọ́ rẹ̀, yóò wọ àlìjánnà.
Confam.
Tó bá fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ ẹ̀ wá, ẹ dákun, wèrè ní ẹni, wèrè ní ẹni.
Wọ́n ti jẹ́ ọmọ ayé.
Ẹni tí wọ́n tó bá fi ẹ̀tọ́ rẹ̀ lẹ́ẹ̀kì wọ́n gbà lọ, bóyá ni ó bá àánú Ọlọ́run pàdé. Ànábì ẹni tó bá kú lórí ẹ̀tọ́ rẹ̀, wọ́n fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀ wá, ọwá di ẹ̀tọ́ ẹ̀ mọ́ pé alẹ́ ní ìgbà wá pa ọ́ lórí ẹ̀, jẹ́ pa ọ́ lórí ẹ̀, wàá wà àlìjánnà.
Allah akbar.
Inú ayé tá a wà yìí, ọba.
Àgbàmí ńlá ni.
Agbami ńlá ni o.
Allah akbar.
Kò sí rọrùn lórílẹ̀‐èdè náà tẹ́lẹ̀. Àwọn tí ò fi rọrùn láyé tó wá ń sojú láti jàfẹ́tọ̀ wọn, ẹ̀dá kan ta ní kú sórí ẹ̀tọ́ rẹ̀?
Tí ìbá
Tí ìbá ṣe ìwọ ẹ ò fi rọrùn láyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, tó bá jẹ́ pé Amẹ́ríkà lọ dọ́ sí ní ìsìn ni ọmọ sáwọn pé ìgbádùn yìí kọjá Lórílẹ̀‐èdè náà, ìnira ló ń kálukú fi ń gbáyé.
Ìgbádùn yìí kọjá olówó ò ní fẹ́ kú.
Kí á ló mú tálíkà láti máa dùn lórí pé ìyá náà lákú jẹ tẹ́lẹ̀, tí n bá kú bí n bá béèrè ẹ̀tọ́ mi, tí n bá kú sórí rẹ̀, ní tó gbalada.
Allahu Akbar.
So gbogbo ẹ̀mí àníyàn tí mo ní nígbà náà ní kí ṣe Lórí yẹn.
Nígbà yẹn nìyẹn, kì í ṣe pé lórí pé kíní. Ẹ lábalábẹ̀ yẹn, àtìgbà tí ẹ ti wá mọ olóyè Sunday Igboho, tí ẹ̀yin àti wọn tí ẹ ti jọ ń ṣe, kí ni ẹ lè sọ nípa wọn ní ṣókí? Bàbá olóyè Sunday Igboho Adé Adéyẹmọ.
Adéyẹmọ, òòṣà.
Òòṣà.
Ẹni ẹ bá ń pè lóòṣà, kì í ṣe òòṣà àkúnlẹ̀ ìbọn ni wọ́n ń sọ. Ali Mustapha ni wọ́n ń pè.
Ẹni tá a ti sàlẹ́sà.
Àwọn kùsùsù èèyàn.
Ẹ̀sà èèyàn.
Àwọn ẹni ẹ̀sà ni wọ́n ń pè ní òòṣà. Lẹ́yìn pé ẹni ẹ̀sà.
Wípé olóyè Sunday Igboho jẹ́ ẹ̀sà.
Ẹ̀sà náà fi ń pè lóòṣà.
Òòṣà.
N tí a ní tó ń ṣe yẹn, ọ̀rọ̀ Yorùbá yẹn tọ̀rọ̀ dá wọn òun la fi rán o. Tẹ́lómi bá dìde yọ káàbùkù o.
Ní ò jẹ́ kó burú jù bá lọ.
Tó bá jẹ́ pé ẹni tá a fi rán ni á pa.
Allahu Akbar.
Wàláhì á pa.
Yóò ti lọ.
Ìwọ́n torí pé Ọlọ́run fi rán ni òjì àrípa.
Títóbi rẹ̀ Ọlọ́run.
Òun la fi rán. Ẹ bá kàn ń bá takàngbọ̀n bá ń bá ṣe ráífárì pé Sóun nìkan ni ìbá wa ti ń ṣe ìjàngbara lọ́sọ̀ kó lóye Sunday Igboho tó dé, ọkàn darẹ̀ láàmú ni.
Sóun nìkan ni.
Wàláhì, tó bá jẹ́ pé ẹni tí ń bá takàngbọ̀n, tó bá jẹ́ pé òun ló wà lórí Yorùbá Nation tá àdẹ fi rán, á ti padànù. Ṣé ẹ mọ̀ pé ẹni Ọlọ́run bá ṣiṣẹ́ rán, gbogbo nǹkan lọ́lọ́run fi kàn.
Allahu Akbar.
Ń gbọ́ Ọlọ́run rán ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹ bá àwọn ọ̀tá ti fẹ́ pátó ẹgbẹ́ ewu eré tán sá tí wọ́n fẹ́ fi pa ànábì, wọ́n dẹ̀ rí ọ̀nà gbogbo method wọ́n yẹ pé wọ́n lè lò fún ẹ ordinary person tán rí mú.
tí wọ́n rí Ṣùgbọ́n ẹ̀kọ́ Ọlọ́run gẹ́gẹ́ dúró tì.
Èèyàn sánú kòtò, ọ sánú kòtò, wọ́n dẹ̀ rí pé inú kòtò yìí lọ́wọ́, Ọlọ́run tó ń dàrú mọ́ wa lójú. Tó bá jẹ́ ordinary person, bí inú kòtò náà pamọ́.
Allahu Akbar.
Ẹni ó bá ti jẹ́ ẹni ẹ̀sà, gbogbo nǹkan lọ́lọ́run fi guide ẹ̀. Gẹ́lẹ́ bí ọ̀rọ̀ ẹni ẹ̀sà lọ́lọ́run bá ṣe Sunday Igboho nílẹ̀ Yorùbá, òun lọ́lọ́run sì fẹ́ lò lórí ọ̀rọ̀ Yorùbá Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, Ọlọ́run tó lè gbẹ́ lómi ìdìde lẹ́yìn rẹ̀ lọ́la o.
Lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ṣùgbọ́n láàárọ̀ tá à ń sọ̀rọ̀ yìí,
start kìíní yìí náà òun ni.
Orúkọ rẹ̀ ò sì lè kúrò lórí ẹ̀. Ó dàbẹ́ lómi ìlú dìde lọ́la, yóò Tọ iṣẹ́ olóyè Sunday Igboho lẹ́yìn ni.
Yóò tọ iṣẹ́ wọn.
Tí ó bá tọ̀ lẹ́yìn, kò lè láṣeyọrí.
Láṣeyọrí.
So olóyè Sunday Igboho jẹ́ ẹni tó ní inú mímọ́, tó ọkàn rẹ̀ free sí àwọn èèyàn. Báyìí ẹni máa ń sọ pé ó wà lousy, pé tí máa ń sọ̀rọ̀ jù. Ṣé ẹni tó bá ti tọkàn ẹ̀ bá ti free, yóò máa sọ̀rọ̀ jù.
Yóò máa sọ̀rọ̀ torí kò wọ́kàn rẹ̀ ṣe rí ló ṣe sọ̀rọ̀.
Ló ti sẹ́ni gbogbo ẹ̀ tó bá ti máa dákẹ́ Tẹ́tẹ́ tipátipá ni ó fi máa sọ̀rọ̀.
tí wọ́n dákẹ́, ẹ fura o.
Subhanallah, tí ó fi pààyàn ẹ̀ ní mà, tí ó fi pààyàn, àwọn silent killer, tí ó fi pààyàn yóò ti kódà ẹ tó máa yóò tó máa bá yín jẹun papọ̀.
Ẹ ti jọ jẹun lọ́jọ́ tí wọ́n tó ní ká wá pa ẹ ti jọ jẹun ni.
Tí Sunday tó lóṣù Sunday Igboho bá ń bínú sí, yóò jẹ́ kẹ́ ẹ máa kò ní bá yín sí àṣepapọ̀, yóò sọ fún yín pé òun bínú sí.
Allahu Akbar. Kò ní bá kò sí pé
Kò ní bá yín ṣàṣepọ̀ láàyè láàkó yẹn, kò ní bá yín sí àṣepọ̀ kankan.
Àfa àwọn bínú sí ẹ.
Yóò dẹ̀ sọ tẹ́ ẹ sí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, má jẹ́ kí n rí ẹ ní sàkání mi o.
Èyẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ẹ o, má jẹ́ kí n rí ẹ ní, má jẹ́ kí n rí ẹ, mi ìfẹ́ rí ẹ o, yóò máa mi ìfẹ́ rí ẹ.
So bí láìpẹ́ olóyè Sunday Igboho sì wà nìyẹn. Yàtọ̀ sí àwọn tó jẹ́ pé silent killer, tó jẹ́ pé ó fẹ́ pa yín, ó ti àwọn ti hun ìtì tán fi pààyàn lóyè tó máa bá yín jẹ nínú àwò.
Tó dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Tó lè kó olóyè Sunday Igboho wà, ó máa ń sọ tí gbogbo tinú ẹ̀ tẹ́ ẹ bá ṣe yọ sọ tẹ́ ó tètè máa ń sọ inú ẹ̀ mọ́, ó jẹ́ tó ní ìkíláàsù ní yà sí àwọn èèyàn.
Sùn níyà. Wọ́n sì tún já kí.
Ah, títa kí yẹn ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni, gbogbo èèyàn ló sì mọ̀ yín o.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni.
Ẹ̀bùn ni. Sẹ́ẹ̀rí nǹkan mẹ́ta tọ́lọ́run wa papọ̀ sọ́dọ̀ olóyè Sunday Igboho tá a sọ pé òun lọ́lọ́run fẹ́ lò, Ọlọ́run yìí sábà papọ̀ sáré èèyàn.
Allahu Akbar, ẹ já gbọ́.
Àkọ́kọ́, kéèyàn jẹ́ ọlọ́lá.
Ọlọ́lá.
Bẹ́ẹ̀ ni.
Ení.
Kéèyàn wá tó jẹ́ akin.
Akin, ó di méjì.
Kọ́lọ́n tó wá fún èèyàn ní wisdom.
Ọgbọ́n.
Ọgbàánú.
Ọgbọ́n àtinúwá.
Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn papọ̀ sáré èèyàn kan o. Ẹni ọba
Kò ní kẹ́kọ̀ọ́ kó máa jẹ́ kí.
Ẹ láwọn olówó wa tán sá kiri ní ẹ̀rù máa ń bà wọ́n ní ojú ni wọ́n.
Ojo ni wọ́n.
Ẹ yọ kan pé lọ́lọ́run fún wa. Ẹni ọba tó wá, ẹni Ọlọ́run bá wá fẹ́ kẹ́jú, Ọlọ́run máa fẹ́ lómi méjì.
Méjì.
Ìwọ̀n mẹ́ta yẹn kó tó lè papọ̀ sáré èèyàn.
Àwa lára olóyè Sunday Igboho.
Mẹ́tẹ̀ẹ̀ta ní ń bẹ lára rẹ̀.
Nǹkan ọ̀kan tẹ̀ tí wọ́n á bẹ tí mo fi fẹ́ràn olóyè Sunday Igboho púpọ̀ òní pé wọ́n fẹ́ràn àwọn àfa. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ kan, ó ṣe ní tí wọ́n bá gbọ́rọ̀ yìí kí wọ́n rántí, wọ́n ní wọ́n kọjá lọ ní rí àkànní Kọ́lá Balógun. Àáfàá tó sọ̀rọ̀ yẹn fún mi báyìí, mo ẹ̀mí àtàfà yẹn rẹ̀ pàṣẹ ní kan bí ìjẹta. Wọ́n wá ní ọkọ̀ àwọn àti bọ́ìsì wọn ń lọ, ọkọ̀ méjì náà gbé, ṣùgbọ́n olóyè Sunday Igboho wà ní ọkọ̀ tó wà lẹ́yìn, eléyìí tó àwọn ajú làwọn bọ́ìsì wọn kan wà níbẹ̀. So àáfàá wọn apàtẹ̀sùgbà wọn mọ̀ kọ́kọ́ ti wà ní iwájú àwọn inú wa bí àwọn tí wọ́n wà níwájú yẹn ń ṣe sọ̀kalẹ̀ ni wọ́n fẹ́ máa gbá àbá pé ẹ̀rí ni pé kí ni adé ń tan kí ni ẹ ti fẹ́ kó bá wa nǹkan kan báyìí, wọ́n fẹ́ gbá àwọn ọ̀rẹ́ yẹn, wọ́n fẹ́ gbá bá olóyè Sunday Igboho wá rí wọn, àfáà òdẹ dé wọn ò dé fìlà lọ́jọ́ yẹn, wọ́n á dára rí tẹ̀sùbá ní ọwọ́ àfáà, ó kẹ̀dá yọjú pé wọ́n ní ẹ bá àfáà, ẹ bá pọ̀ sí àfáà. Olóyè Sunday Igboho fẹ́ràn àwọn àfáà púpọ̀.
Very very nice.
Wallahi.
Very nice man.
Ah, ìyẹn lásán ni ó ti tó.
Very nice man.
Ẹgbẹ́ tẹ́ni yẹn ń sọ̀rọ̀ yẹn fún mi, mo ní Allahu Akbar.
Very nice man. Olóyè Sunday Igboho nice gan o. Ẹ ń bá sọmọ olóyè yọmọ pé ah, very nice man. Ẹ ń sọ pé gbogbo ohun tó ní ló lè fi báyàn ṣe. Very nice man. Òun kọ́ kò lè káyé mọ́sáyé tó ti kọ́. Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ Christian.
Bẹ́ẹ̀ ni. Kò lè káyé mọ́sáyé, olóyè ò lè káyé mọ́sáyé tó ti kọ́. Ah, èèyàn dáadáa ni wọ́n tó.
Ọlọ́run dábàá ní ká kẹnu bọ̀rọ̀ wọn.
Ah, Ilẹ̀ oṣù, ilẹ̀ oṣù, ilẹ̀ ọmọ àwọn.
ilẹ̀ oṣù. Ọlọ́run bá a ṣe dáadáa fún wọn.
Àmín Allah.
Ẹ̀rọ kan wà nílùú òkè báyìí àbí wọ́n ti wà ní Nàìjíríà?
Wọ́n wà Nàìjíríà tán bá ti padà.
Tí wọ́n bá ti padà tọ̀, Ọlọ́run bá a dúró tì wọ́n.
Kí n tó lọ sí múra so wọ́n wá lé.
Wọ́n wá lé lára ìṣẹ̀tọ̀, Ọlọ́run bá a gbàdúrà wọn.
Àmín Allah.
Tọ́ ní eléyìí tó tún kàn báyìí tí a fẹ́ mọ̀ náà ni pé ǹjẹ́ níṣẹ́ mìíràn tí ẹ̀ ń ṣe tàbí okòwò mìíràn yàtọ̀ sí àáfà tí gbogbo ayé mọ̀ yín mọ̀? Wọ́n dẹ̀ pé ó jẹyọ náà ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ṣùgbọ́n bóyá yẹ kẹ́ ń fi yẹn ṣe gírí náà ni àbí bísínẹ́sì gẹ́gẹ́ ni.
Nàjàrà kọ́ ni Anabi Zakariya ò ní.
Náà Zakariya, anabi gẹ́gẹ́ sọ pé kánà Zakariya Náà bẹ́ẹ̀ ni.
Nàjàrà. Kápẹ́ntà.
Kápẹ́ntà, bẹ́ẹ̀ ni.
Kápẹ́ntà, carpentry work. So bó lè yóò ti já àfa àti tí ò ní o gbọ́dọ̀ ní nǹkan kan tó máa ṣe níṣẹ́ òsínlá Muhammad gan. So bọ́jẹ́ business ni o, bọ́jẹ́ nǹkan kan yẹn, ṣáà gbọ́dọ̀ ní àwọn transaction kọ̀ọ̀kan tí ó máa Tí yẹn máa mo ṣe wáyé.
tí ó máa ṣe. Òfin ní máa dá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, mo sin ẹja.
Ẹ̀yin ṣe ń jábẹ́ ṣe wáyé.
Ilẹ̀ mọ́sáàsì tí mo kọ́ lé ní orí búhù tí mo rí tàbí àwọn fáwọ́sù tí mo rí nígbà tí mo ta ẹja, nígbà tí mo tó first business mo kọ́ ṣe ó nìyẹn, ká sin ẹja.
Ká sin ẹja.
Ó ní mo fi ra ilẹ̀ mọ́sáàsì yẹn, mo rà ní ₦450,000. Ó ti ń lọ bí ọdún 6 nísìnyí. Ilẹ̀ mẹ́rin ní tí wọ́n ti ń tà bóyá bí ₦2.5 million. So mo jẹ́ àgbẹ̀ ni mí. Àgbẹ̀ ni mí, mo ń dáko oko.
Ẹ̀gẹ́.
Ẹ̀gẹ́, oko ẹ̀gẹ́ 1 acre ni mo ní lóko, ẹ̀gẹ́ 1 acre ni mo ní lóko.
Allahu Akbar.
So lẹ́yìn rẹ̀, mo tún business man tún ní mí. Mo ń ṣe business nípa ọ̀rọ̀ ilẹ̀, kátalẹ̀, káralẹ̀, kátalẹ̀, káralẹ̀, kátalẹ̀. Àwọn acres of land tí mo ní lọ́wọ́ nísìnyí, at least more than 20 acres ní bẹ lọ́wọ́ mi.
Tóyìn gẹ́gẹ́ lè tà síta.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìlà ti gbọ́ yìí o, ẹ máa patronize àwọn ṣéèkù wa o.
Bẹ́ẹ̀ ni, wọ́n táyà àwọn èèyàn ń bá wa ralẹ̀ dáadáa láti abroad.
Bàbá wa kan gẹ́ wá lánàá tí mo bóyá àjíṣẹ́ ìmọ̀ sọ fún àwọn ọmọ mi tó láti àwọn mo bá wọn ralẹ̀, mo tí wọ́n ti wá bá tó ta. Wọ́n ralẹ̀ yẹn ní, wọ́n ralẹ̀ yẹn, mo bá wọn ralẹ̀ yẹn 3 acres, mo bá wọn rà ní ₦1,050,000, 50,000. Ní ìsìn mo bá wọn tà ní 1.4. Mo bá wọn tà ní tó wọn náà láwọn ti pé kí n bá wọn tà á.
Pé àwọn tí wọ́n rush.
Pé ẹ o pé
Ẹ sì filẹ̀ díẹ̀ sí i, wọ́n ní àwọn rush.
Ẹ àwọn láwọn ní òsì.
Kò sí time.
Ọ̀sọ́mọ tó lè Tó lè bá wọn mójútó pé kí n bá wọn tà.
tó lè bá wọn mójútó.
So mo sáré bá asáré àsáré tà ní. So à ń bá àwọn èèyàn ralẹ̀ lọ́wọ́ wa, à ń talẹ̀, à ń ralẹ̀. So adẹ̀ ń dáko, adẹ̀ ń sin ẹja.
Allahu Akbar. Tọ́, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́.
Àmín Allah.
Eléyìí tí ẹ dára sọ yìí náà ń jẹ́ kí ó máa jẹ́ ìtọ́kasí náà fáwa náà pé tọ̀, àwọn ọ̀dọ́ àfà tí wọ́n ń bọ̀, kò sábúrú nu kí àfà níṣẹ́.
Kò Wàláhì.
Kò sábúrú. Kò sábúrú ń bẹ̀.
Kò sábúrú.
Torí pé mo gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu ìkan náà nínú àwọn bàbá wa àfà tí wọ́n sọ yìí pé gbà ṣe ń kéwú, ká tó máa ké náírà, ká máa ké náírà, ká fi agbára agbami bẹ̀yẹn lọ́dọ̀.
Ká máa ká bá a ṣe ń kí, ká máa kí náírà.
Ká máa ké náírà.
Bí báwo? Kò yé mi dáadáa.
Pé ká ṣiṣẹ́ owó kó má dá lọ́wọ́ wa. Kó ń yóò tá a bá ṣe ń kéwù yẹn, ká máa ké náírà. Bí àwọn bẹ́ẹ̀ ṣe náà ṣe ní business báyìí, náírà náà lẹ́yìn náà ké. Wọ́n á sọ wípé torí pé gbó àsìkò tá a wà yìí, wọ́n ní gbólóhùn tásìkò tá a wà yìí ti ń sọ òun náà ní pé àáfàá tí bá rówó náà la yóò tètè rí náà rí.
Bó ṣe rí nìyẹn bàbá, bó ṣe rí nìyẹn o.
Wàláì.
Bó ṣe rí nìyẹn o. Ẹgbẹ́ ìdè fún àwọn ọmọ yẹn, ẹgbẹ́ ìdè fún wọn máa salam.
Tọ́, Ọlọ́run dákun mọ́ṣẹ́ jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Tọ́, ẹlẹ́ẹ̀kẹwàá yìí kò ní ìdíkà wulẹ̀ lọ síbẹ̀ torí pé nínú gbogbo ẹni tẹ́ ẹ ti sọ gan, a ti rí i pé Olúwa ti dá yín lọ́lá. Ní tó wà ń bẹ̀ náà ni pé àwọn àtọ́kọ̀
Bọ́lá ń dá mi lọ́lá ní bàbá.
Ọlọ́run túbọ̀ máa ṣe bẹ́ẹ̀, kò ní ẹ̀ ní wálẹ̀ láéláé.
Àmín Allah.
Ọlọ́run wọlé agbára rẹ̀.
Àmín.
Ẹ̀yìn tí ó wà ń bíbá yìí náà ni tí wọ́n ní ká béèrè náà ni pé àwọn àtọ́kasí rere wo lẹ lè tọ́ka sí lágbàdàn ti bẹ̀rẹ̀ ìjẹ́ àfa? So pé àwọn àtọ́kasí rere wo lẹ lè tọ́ka sí?
Olórí àtọ́kasí tí mo àtọ́kasí ẹyọ kan máa tọ́ka sí. Olórí Ọlọ́run sórí tó pọ̀ fún mi nídìí ìjà àfà.
Allah akbar.
Wàláhì. Wàá má bì ní
Mati rabbika fahadis.
Tí n bá sọ pé àkótí sí nǹkan kan, mo parọ́, mo ń bu orí Ọlọ́run mọ́ra ni. Ó sì lè sórí ẹ̀ kọ́ mọ́ sí mi mọ́.
Kò mọ́ sí mi mọ́.
Ọlọ́run sórí tó pọ̀ fún mi o, torí pé mo mọ àwọn tá a jọ kéwú. Tó yẹ pé gbogbo ìgbà tẹ́mi ń ṣèrè gbè kiri, tí mò ń kàwé kiri, wọ́n ti ń kọ́ mọ́ kéwú.
Tó ti bẹ́ẹ̀ náà.
Tó ti bẹ́ẹ̀ náà.
Fákọ̀ wọn.
Wàláhì. So alhamdulilayi, Ọlọ́run sórí tó pọ̀ fún mi, ṣùgbọ́n olórí oore tó jẹ́ àtọ́kasí tó ga jù ó ní pé àwọn ọmọ tá ti tara mi máa Al-Qur'ani, mi ń lè kà wọ́n láti ti wà ní láti wà yunifásitì. Àwọn ti bẹ́ẹ̀ láti wà yunifásitì, àwọn kan tó wọ yunifásitì lọ́dún yìí.
Allah akbar.
So àwọn kan ti parí ND, àwọn kan sí HND lọ́wọ́ tí mo ti kọ́ ní Al-Qur'ani, tí wọ́n wà káàkiri. Ó ń lo lórí oore tí n bá ní kí n máa sọ pé Ọlọ́run sílé, Ọlọ́run sọkọ̀, bàbá kì í yẹ gbogbo ayé
Gbogbo ayé náà ti rí wọ́n máa pa ni.
Olórí oore
Inú gán sì ti
tí màá tó jẹ́ pé àtàyé ni màá ti jẹ́ wọ déwájú Ọlọ́run.
Ẹ lè rí sọ fọlọ́n pọlọ́n mo kọ́ àwọn eléyìí ní kéwù.
Bẹ́ẹ̀ ni.
Allah akbar. Tí ààrẹ mo kọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, n lè sọ iye ọmọ.
Wọ́n ní àwọn eléyìí ṣàánú èmi náà.
Wàláì, n lè sọ iye ọmọ tó tara mi mọ Ọlọ́run.
Produce. Allah akbar.
Mi lè sọ torí pé wàlímà wa, a ti ṣe wàlímà bí ẹ̀mẹrin nínú ìlú yìí, torí bí ọdún kẹrin, ọdún karùn-ún la máa ń ṣe wàlímà wa, ṣe wàlímà ọlọ́dọọdún.
Ọdọọdún. Ẹ ti bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan náà, bẹ́ẹ̀ ni.
So 2 days láti fi máa ṣe wàlímà, Saturday, Sunday La máa ṣe wàlímà wa.
Sunday. Táwọn èèyàn gbà káàkiri ìlú.
Ọjọ́ bẹ́ẹ̀ ni.
Bàbá yín àjọyọ̀.
So as I wọ́n fọmọ 17, ọmọ 24, ọmọ 27, bá a ṣe ń ṣe nìyẹn.
Sọlọ́run wa ti ṣe.
So Alhamdulillah.
Wa ti ṣe. Allahu akbar.
So àwọn ọmọ tó ti tara mi máa Al-Qur'ani, nínú oore náà ni pé mo tó kọ́yàwó mi ní Al-Qur'ani.
Allah, alhamdulillah. Allahu akbar, ó tó ní olórí oore gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ àìmáyé àbá rẹ̀ pé mùsùlùmí lọ́fẹ́ o, kò sọ níyàwó ẹ̀kọ́ ní Kùránì.
Àní nǹkan kan gan tiẹ̀ kọ́ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó àwọn àfa mo gbọ́rọ̀ ìwọ̀n yìí sábà kírun.
Bẹ́ẹ̀ Ó rí bẹ́ẹ̀ o.
Tó rí bẹ́ẹ̀.
Dà mo kẹlẹ̀ rí àfa kan, mo lọ kí àfa yẹn lé, ó kẹlẹ̀ dídì sọ, mo ní àfa yìí mo bá mi ṣàdúrà, ó ní wàhálà yìí nǹkan yọ̀kan, ìyàwó òun dá o, gbogbo kan ló dá, ó ní àmọ́ kì í sábà kì í kírun.
Ọ̀pọ̀ ju o, lọ́pọ̀ ju o, ọlọ́pọ̀ ju o. Àbọ̀ ọmọ àti wáàsí ń ta, ìyàwó wọn sì kírun náà lé ọkọ máa ń àbá nǹkan ọmọ lé, ó ń kọ́ ọmọ ọlọ́mọ lẹ́kọ̀ọ́, kò sì rí ìyàwó rẹ̀ kọ́ ní kíw.
Allah akbar, Allah akbar.
Sọ̀yàwó ẹ̀ náà dolóríire náà, ìwọ́n ti dolóríire.
Ó ti dolóríire.
Sọ̀yàwó ẹ̀ dolóríire torí pé ìyàwó ẹ̀ tó sọ dolóríire tó yà bí ọba kó lè sọ gbogbo àwọn ọmọ ẹ̀ dolórí ibú padà. Nígbà tó ọba tọ́ sọ́nà rẹ̀, tó ọba sí mọ́ lọ́wọ́ ní ìmọ̀nà tó fún yẹn ni wọ́n máa fi mọ àwọn ọmọ yẹn.
Allah akbar.
So bàbá olórí oore ni o.
Wáyé tó jẹ́ pé ìta nìkan la máa ń ranjú mọ́, àwa ní àrí ti létò mọ́.
Ẹ abẹ́ ṣiṣẹ́ ìta kan tó ṣiṣẹ́.
Kan tó ṣiṣẹ́ lé ọbẹ̀ gba torí pé tìta ní àmúwálù
Ẹ bẹ́ẹ̀ ni, nàṣíbù bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nàṣíbù bẹ́ẹ̀.
Àríbù wà bẹ́ẹ̀.
Àrí pé rárá tòmátò gbogbo ẹ̀. Ọlọ́run jẹ́ àríyé pẹ́. Tọ́ ní ṣókí, tọ́ níparí, ẹ dákun, kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọ̀dọ́ ọmọ kéwú, àwọn àfáà àti àwùjọ lápapọ̀?
Ìmọ̀ràn mi náà, ìmọ̀ràn mi ò ju kí á mójútó ẹ̀kọ́.
Amójútẹ́kọ̀ọ́, àwọn ọ̀dọ́ mójútẹ́kọ̀ọ́.
Gbogbo àwọn ọ̀dọ́ pátá, ká mójútó ẹ̀kọ́, gbogbo àwọn àfáà, ká sì máa sọ ẹnu wa, ká máa ń tá a máa sọ. Bàbá, oríire àtorí ibú, wọ́n tó tẹ̀léra wọn ni. Ẹ rí i pé nínú òrùfìlì ìjàhíyà, sí àti ṣí, wọ́n tó tẹ̀léra wọn ni.
Anakunla. Wọ́n tó tẹ̀léra wọn ni, bẹ́ẹ̀ ni. Saheed.
Tí wọ́n bá fẹ́ kọ oríire, wọ́n fi sí ẹ̀kọ́.
Wọ́n fi sí ẹ̀kọ́.
Tí wọ́n bá fẹ́ kọ orí ibú, wọ́n fi sí ìkọ́.
Sí nǹkan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Allahu Akbar.
Méjèèjì ó ń lera, wọ́n tó tẹ̀léra wọn ni o. Wọ́n ń lera wọn ni o. Wọ́n ń lera wọn ni o.
Èèyàn wá ní jẹ́ kí ṣì nǹkan ṣáájú sí ìmọ̀ yẹn lọ́wọ́.
Ọlọ́run wa ń sọ ọ́nú Àlùkùránì pé nínú pé ẹni tá a bá yútílì ìkìmọ́tà máa ń yàṣáwù wà máa yùtá fàkọ́dí útíyà khairan kasiran wà máa yadhakkaru illa ulul albab. Ọlọ́run lẹ́ni tá a bá ti fún ní ìmọ̀, tá a bá ti jogún mọ̀, àti jogún, àti parí oore fún un.
Allah.
Àṣì ọ̀gá oore ni kéèyàn ò dún ní mọ́ ìmọ̀. Gbogbo oore yòókù ó máa tọ ìmọ̀ wa ni. Bàbá, ẹni Ọlọ́run bá ti fún ní ìmọ̀, ó ti ṣe àgbẹ̀, ó ti ṣe oríire tó ju oríire lọ́nà ayé. Kéèyàn kan dùn ní màá lókù.
Káwọn ọ̀dọ́ ká má fi mọ́lẹ̀, no matter how, ká má sàǹbí iṣẹ́.
Wàláì. Bá fẹ́ kọ́ sí ọwọ́, kọ́kọ́ yanjú. Bá fẹ́ kàwé, kàkọ́ yanjú. Bá fẹ́ kí ó kíkọ́ yanjú. Pàápàá jùlọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn lédè tílẹ̀ máyì, ká make sure ká jẹ́ ká máa wọ́ ká dún ní mẹ́tẹ̀ẹ̀ta. Ìkànnú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta Ọlọ́run yóò lò láti gbé ọmọ ga.
Àwọn alájẹ́ pé ojú kan lèèyàn ní, ó lè jẹ́ pé ojú yẹn kọ́ lọ́lọ́run fẹ́ lò.
Bẹ́ẹ̀ ni bàbá, àbí kádàrá ó sá kò lé lórí ìkànnú mẹ́tẹ̀ẹ̀ta. Nígbà tí ní èsì mi, mo kàwé níwọ̀nba, mo kọ́ṣẹ́ táìsì. So ìwé àti iṣẹ́ lèmi mo ranjú mọ́, àti kéwú tí mo fi ṣe extra tire, àti òun gan lọ́lọ́run fẹ́ lò.
Allahu Akbar.
Kéwú mo fi ṣe extra tire pé
Kásá àti bàbá fẹ́ ká
bàbá fẹ́ káàkiri, mo máa ń sọ sẹ́mi.
Àṣà àti tẹ́ bàbá lọ́rùn báyìí.
Wàláì.
Gómìnà wa ti lọ tẹ́ra mi lọ́rùn.
Wàláì.
Àti ibi tí bàbá gan.
Àti ibi tí bàbá àṣà ní pé táwọn àgbàlagbà bá ń sọ̀rọ̀, àbí kéèyàn má kó ọ̀rọ̀ àgbàlagbà dànù.
Kéèyàn má lẹ́nu wọn rùn.
Àgbàlagbà, Ọlọ́run a máa fi ọjọ́ iwájú hàn àgbàlagbà. Ní tí bàbá ṣe lọ́jọ́ náà lọ́hùn, àti Ọlọ́run ti fọjọ́ iwájú hàn pé ọmọ ìyá àfáà ni. Náà fi lọ mú mi ní at that age, bí ọmọ ọdún 5.
Allahu Akbar.
So mo ṣẹ̀ṣẹ̀ wá ń rí ọ̀rọ̀ rò pé àti bàbá yìí máa tán ṣe. Èmi tí wàá ní mo dára mi láàmú ni lọ kọ́ṣẹ́ lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tí màá máa ru pọnpọ́n.
Títóbi rẹ̀ Ọlọ́run.
Tí màá máa ru pọnpọ́n fáwọn ọmọ náà mi. Bí mo ti ń kọ́ṣẹ́ tó wọ́n àmọ́ tí mo bá lẹ́nu sí àwọn kéré sí mi ni.
Allahu Akbar.
Wàá sì ru pọnpọ́n, màá máa gbé mi, máa gbé báàgì, máa kórin sẹ́tẹ̀ ní lẹ́yìn náà, máa ṣe ọmọ 17, àmọ́ 15 ẹ̀. So mo tún wá rí kọ́ṣẹ́ mọ̀ kọ́ yanjú náà, ṣùgbọ́n àti ibi eléyìí tí mo jù sẹ́yìn àsọ̀n lọ́lọ́run Padà lọ.
Lọ́lọ́run padà wá lò. So ní tẹ́ ń sọ pé mẹ́tẹ̀ẹ̀ta yìí ká mọ́ ju àmọ́ ilé ìtọ́lọ́run lò.
Ká má jùlẹ̀, ká dún ní mọ́ ìmọ̀, ká sì mójútó, ká sì máa sọ ẹnu wa pẹ̀lú ń tá a máa sọ. Àwa àfáà, àwa àfáà tá a fẹ́ trend, ẹ jẹ́ á mọ ń tá a máa sọ, torí pé ń tá a bá ti sọ, Àti há kúrò lórí social media yìí yóò le o.
Yóò le o.
Yóò le. So wà má yẹlifíṣù mi ń kó lé ní ilá làdé rọ̀kíbónú àti ìdùn. So àwọn tó sì kọ́ ó ti kọ́ òun kálukú fẹ́ trend ẹ ọ máa oríṣiríṣi ọ̀rọ̀ níjà yìí lórí social media.
Lórí social media báyìí nìsín,
lẹ́nu jẹ́ mẹ́ta òun kálukú mo fẹ́ sọ̀rọ̀ tuntun, owó sì kàbùkù tuntun.
Allahu Akbar.
Ẹ ẹ sọ pé Bẹ́ẹ̀ ni Wọn náà kàn án.
Ó sì kàbùkù tuntun. Àbùkù tẹ́nìkan kan rí.
Ẹ sọ pé yáyà kan bẹ ní Àlùkùránì tó jẹ́ pé Ọlọ́run nìkan, ànábì ọ̀mọ́.
Ànábì ò mọ̀.
Ẹ wọ́n ọ̀rọ̀ tuntun ni òun ló ń mọ̀. Ọ̀rọ̀ tuntun ni ànábì ọ̀mọ́, àwọn àyà kan bẹ ní Àlùkùránì, ó sì yá wọn. Ó sì yá wọn. Ànábì ọ̀mọ́ ẹ̀ ń tá a sọ Kùránì kalẹ̀ fún ọ̀mọ́ ntọ́lọ́ ń sọ kalẹ̀ fún ìwọ lọ wá mà. Gbogbo àwọn ọ̀rọ̀ kàtìkàtì báyìí àtàwọn ọ̀rọ̀ míì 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 téèyàn kan ń gbọ́ Ẹ̀dá kan, gbogbo àwa tá a jọ jẹ́ ọ̀dọ́ látòrí ìmẹ̀ látò kò sẹ́ni tí ò lè ṣe.
Téèyàn tún gbọ́ lórí social media. Tí kọ́tọ́wò lè
kọ́tọ̀ ò lè, kò sẹ́ni tí ò lè gbé o, kò sẹ́ni tó perfect o.
Olúwa nìkan ló perfect.
Wàláhì lillahi al-kamali. Látòrí ìmẹ̀ tí mo jẹ́ ọmọ yín yìí, ọmọ kéwù yín yìí, àti orí lórí gbogbo àwa tá a tó jọ jẹ́ súràkáwò.
Kan náà.
Ẹ dákun, ẹ jẹ́ ká máa sọ ohun tí a máa sọ.
Sọ.
Wípé sàádàtù lèkúlì lèmọ́, sàádàtù kúlì lèmọ́ríhì táhátà lìsáànìhì, ṣàkọ́wàtùhù lábúdà tá tí bìkọ̀ọ́lìhì.
Allah.
Ọ̀rọ̀ a máa bí oríire fún yàn, a sì máa bí orí ibú fún yàn.
Ọlọ́run ká mọ̀ ibi tá a bá fẹ́ lò sí. Allahu Akbar.
Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ bí orí ibú fún wa, oríire ní kọ́lọ́run jọ máa bí fún wa.
Àmín ya Allah.
Bàbá wa Saudi sọ́tọ́kù.
Ó ti tán, ó àti Àmín ya Allah.
Ọlọ́run dákun bá mi ṣe dáadáa fún wa. Bá mi ṣe dáadáa fún wa.
Àmín ya Allah. Àmín ya Allah.
Ó múra alálọ̀bọ̀, alálọ̀tún lọ, alálọ̀tún lọ.
Àmín.
Ọlọ́run bá mi pèsè rẹ̀ fún yín.
Àmín ya Allah.
Ọlọ́run bá mi jogún rẹ̀ fún yín.
Àmín ya Allah.
Ẹni kí n bá yín ṣàdúrà lọ́ọ̀, kí n bá yín sẹ́ǹdì ẹ̀. Ah, ẹ wò fóònù mi ń bá ṣe, ṣùgbọ́n nígbà ọ̀yà fóònù yìí orí ẹ̀ gbóná débi pé ó ń tẹra rẹ̀.
Allahu Akbar. Allah.
Mo dé Nàìjíríà, kò rí ẹ̀ tó padà sẹ́ẹ̀tì mi rí àwọn kan. Eléyìí ni mo fi ṣe, ni mo fi gbogbo àwọn kan tó yẹ kí n sẹ́ǹdì kan sí, so eléyìí ni mo padà fi ṣe.
Allah. Padà fi ṣe.
So kò dẹ̀ sí sẹ́ǹdì sí yàn. Eléyìí ni mo sì máa ń mo ní WhatsApp ni mo lè fi sẹ́ǹdì sí gbogbo àti wọ́n dà. Mo disappoint ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So torí orí fóònù yìí ó padà gbóná, iṣẹ́ tí ò ṣe rí ọ̀pá lórí.
ó ṣe lọ. Allahu Akbar.
So Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o.
Àmín ya Allah.
Ájì màbúrúrú umura alálọ̀tún lọ, Ọlọ́run bá mi jogún rẹ̀ fún yín o.
Àmín ya Allah.
Ọlọ́run bá mi ṣe fún yín o.
Àmín ya Allah.
Àníyàn yín ti wà lọ́hùn.
Ó ti wà lọ́hùn.
Ó ti wà lọ́hùn.
Ti wà lọ́hùn.
Ọlọ́run ó wà gbé àánú dìde.
Àmín. Àmín.
Ọlọ́run ó gbé àánú dìde.
Àmín ya Allah.
Ọ̀sẹ̀ tó lọ́wọ́ ó lè jẹ́ nínú àtàwọn wà iná lọ́lọ́run ó lò.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá pẹ̀lú òrò ẹni Ọlọ́run bá lò, ẹni Ọlọ́run, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Wàláì, ẹ̀yin ò sì owó irú owó òun kò gbé. Àlìjàsáwò méjì ń sílẹ̀ amálì ni.
Amali. Allah.
Gbogbo ohun tó ń kálukú bá ṣe níṣẹ́, wàláì, á kó fún olódìdí ni.
Allahu Akbar.
Àwọn èèyàn rán àwọn èèyàn 10, èèyàn á kó èèyàn 20 lọ, á sì mọ̀ lára àwọn tí àwọn aláàánú alánàṣẹ alátẹ̀yìn, àwọn tí ó sọ pé àbáwọ̀ Sáúdí yá wà lọ tó mú èèyàn méjì dání.
Allahu Akbar.
Ọlọ́run bá gbé wọn dìde sí pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín ya Allah. Àmín ya Àmín.
Yóò wọlé bó ṣe ṣe títí wa, yóò bá ṣe wá ṣe títí náà.
Àmín ya Allah.
Nínú àwọn fáǹsì yìí àtọ́lọ́run kẹ́pọ̀ nù wọn tá lè ra yín, à ń gbọ́ mi báyìí, à ń sì ṣe é pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah. Àmín ya
Tọ́ba ti wá ṣe gbogbo ẹni tọ́lọ́run bá wá lò, oríire ò ní tán láéláé.
Àmín ya Allah.
Gbogbo ẹni Ọlọ́run bá lò fún yín, àrísìkiri ò ní tán láéláé.
Àmín. Àmín ya Allah.
Ọlá rẹ̀ ó máa pọ̀ sí ni.
Àmín ya Allah.
Lílọ bíbọ̀ yín sí ọ̀hún lẹ́ni Ọlọ́run bá lò, pẹ̀lú ògo Ọlọ́run, yóò wà bí orí tó ga yàtà fẹ́ni náà.
Àmín ya Allah. Àmín ya Allah.
Orí tẹ́nu ọwọ́ àmà pọ̀ sí.
Àmín ya Allah. Àmín ya Allah.
Bismillahir rahmanir rahim. Inna anzalnahu fi laylatil qadr.
Àmín ya Allah. Àmín ya Allah.
Wa ma adraka ma laylatul qadr. Laylatul qadr khayrun min alfi shahr.
Àmín ya Allah.
Tanazzalu malaikatu warruhu fiha bi ismi rabbihim min kulli amrin salamun hiya hatta matla'il fajr. Bihaqqi bismillahir rahmanir rahim.
Àmín ya Allah.
Bismillahir rahmanir rahim. Bismillahir rahmanir rahim. Al-Fatiha méjì.
Bismillahir rahmanir rahim.
Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Àmín.